Káàbọ̀ ọ̀gá.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ mi ni Matthew Okoye, evangelist.
Evangelist Ẹ ṣé gan.
Matthew Okoye.
Ẹ jọ̀ọ́ sà, ìjẹ́ democracy wa yìí ṣó ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́?
Democracy ó ń ṣiṣẹ́. Ìdí tí mo fi sọ pé ó ń ṣiṣẹ́ ni wípé ó jẹ́ ìjọba ti àwọn àwa ara wa.
Bẹ́ẹ̀ni.
Tá a bá dẹ̀ wò ó, bí àwọn èèyàn kówó jẹ, àwọn èèyàn kówó pamọ́, àwọn èèyàn rìnrìn tí ò tọ́ nípa owó ìjọba, gbogbo ẹ̀ ni wọ́n ṣe kí ni wọ́n fẹ̀ díẹ̀ sí ta tí aráàlú dẹ̀ ń rí. Wọ́n á dẹ̀ tún mọ̀ pé ok, kí ni opinion àwọn aráàlú lórí àwọn nǹkan olúkálùkù ló dẹ̀ ń sọ ti tẹnu ẹ̀. Ẹ bá wọnú kókó inú ìwé ìròyìn, ẹ mọ̀ gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ àwọn èèyàn. Wọ́n á tún béèrè lọ́wọ́ aráàlú pé àwọn fẹ́ kí aráàlú sọ opinion ẹ̀ káwọn lè lọ sọ fún ìjọba. So ìdí nìyẹn tí mo sọ pé wẹ́ democracy sì ń ṣiṣẹ́.
Ó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀.
Advice wo lẹ lè fún ìjọba lórí àwọn gbogbo ọrọ̀ ajé wa, oúnjẹ tí gbogbo ẹ̀ wọ́n kò ṣiṣẹ́, kò sí gbogbo ẹ̀?
Tẹ́rí làkọ́kọ́ ná, oúnjẹ làgbà wọ́n nínú òkè pé gbófo kó tó gbọ́ nǹkan míì. So advice mi lórí rẹ̀ pé kí ìjọba kí wọ́n ṣe kí ni, kí wọ́n wá nǹkan ṣe lórí oúnjẹ, ní pàtàkì ìrẹsì tó gbówó lórí. A ò ní ìrẹsì nílùú yìí, a ò ní eléyìí tí wọ́n ní kò ká àwọn tó ń ṣe gan lẹ́nu, ká má sọ pé wọ́n fẹ́ tà síta. Ẹ bá mọ iye báàgì ráìsì sìn, ó ti wọ́n fi hàn pé a ní nǹkan tá a ní tó tí wọ́n dẹ̀ gbẹ́sẹ̀ lé pé kó má wọlé. So nítorí ìdí èyí, kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, kí ìrẹsì kó wọlé. Nígbà tá a bá ní tiwa lánìí tó àti àníṣẹ́kù, tòkèrè ò ní lè wọlé. Fún àpẹẹrẹ, a níṣu nílùú yìí dáadáa. Ǹjẹ́ a lè import iṣu láti ìlú òkèrè bí? So ẹni tó bá lọ import ẹ̀, wọ́n ti mọ̀ pé òun ò lè tà torí pé iṣu wà. So ìrẹsì ń sìn kò sí. Ẹ wo gàrí, ó ti di nǹkan torí pé wọ́n ti mọ̀ pé ráìsì ti wọ́n, gbogbo nǹkan ló ti wọ́n. So kí ìjọba ṣe kí ni, kí wọ́n gbà wá lórí ọ̀rọ̀ yìí, kí ebi yé pa aráàlú. Olè táwọn èèyàn ń jà nísìnyí, wọn ò jalè nǹkan míì mọ́, oúnjẹ lólè tí wọ́n ń jà káàkiri sìn. So ìmọ̀ràn mi nìyẹn fún ìjọba.
Ẹ ṣe.
Yes sir.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ká fi ọ̀tún wé òsì, ká fi òsì wé ọ̀tún, lọ́wọ́ fi mọ́.
Bẹ́ẹ̀.
Kí ni advice tẹ́ lè fún àwa tajára ìlú gangan ká lè fi máa ṣe, ká lè fi dẹ́kun àwọn ìwà àbàjẹ́ oríṣiríṣi, ajínigbé, wọ́n fọ́ páìpù epo ni, wọ́n ṣe gbá kan, gbogbo kínní iṣẹ́ ẹ̀ lérò pé ó lè disturb democracy wa gan kó má ṣiṣẹ́?
Ó máa disturb ẹ̀ dáadáa, ṣùgbọ́n àmọ̀ràn tèmi fún aráàlú ni wípé etí ọba ń lé, etí ọba lóko ni. Kí olè kan tó jà ládùúgbò successfully, ará àdúgbò ńlá ti ṣe kínni.
Láti mọ ọkọ
Bẹ́ẹ̀ ni, bí òun tiẹ̀ máa ń pa ajẹ́ pé àwọn ará àdúgbò yẹn ti sùn, wọ́n sàsùn péye. Bẹ́ẹ̀ ni, tí olè bá ń jalè ní àdúgbò tàbí wọ́n ń jí ọmọ gbé ládùúgbò tàbí àwọn ìkànnú àdúgbò tí wọ́n jẹ́ ìkànnì, wọ́n láti ṣe kínni, wọ́n láti ṣe òfin tó tó.
láti mọ
Kí ló ń fà láyé ọjọ́ òun nígbà yẹn, nígbà táwa sì wà kékeré, tí àwọn ń pe wọn ní gbọ́mọgbọ́mọ ńgbà yẹn, tí wọ́n bá kẹ́fì wọn, àwọn baálẹ̀ ìlú wọn á ti pe àwọn alóore, wọ́n á ní kí wọ́n kéde gbọ́mọgbọ́mọ ti wọ̀lú o, ọlọ́mọ kó ṣe kí ni, kó fọ ọmọ ẹ̀ sábẹ́. Báwo làwọn yẹn ṣe mọ̀ pé gbọ́mọgbọ́mọ wọ̀lú? Pàtó pé àwọn ní ojú ìlú, àwọn tó ní ojú Ọlọ́run tó sojú Ọlọ́run lórí àwọn èèyàn. So àmọ̀ràn mi ni pé kí àwọn baálẹ̀, àwọn ọba, àwọn gangan ní alákòóso ìlú àkọ́kọ́, kí wọ́n ṣe kí ni, kí wọ́n jẹ́ kí ààbò ó péye lórí àwọn tí wọ́n ń jọba lé lórí. Lẹ́yìn náà, a ṣeé ṣe fún ìjọba láti ṣe kí ni, láti gbé. Ṣùgbọ́n níbi tó wá jẹ́ pé aráàlú gan wọ́n ń bo àwọn oníwà bàjẹ́, wọ́n ń bò wọ́n, wọ́n tú àṣírí wọn síta. Fẹ́ mọ̀ ìjọba tó wà lókèrè báwo ló ṣe fẹ́ mọ̀? Ṣùgbọ́n àwọn tájọ ń gbé, tájọ wà ládùúgbò la mọ́ra wa. So àwa gangan ni security number one. A ní láti máa mú kí secret of all these people kó máa leak sí ọdún àwọn tó bá yẹ. Wọ́n tó ń ba àwọn ènìyàn lẹ́rù lélẹ́yìí o. Tí wọ́n bá rí àwọn iṣẹ́ bí tí wọ́n lọ fi lọ bóyá àgọ́ ọlọ́pàá tàbí ẹ bẹ́ẹ̀ lọ, nǹkan mi ni ó tún jáde lẹ́yìn ẹ̀. So tó ń bá bóyá ìjọba lè wá means, internet ti wà, gbẹ ti wà, tó bá ti rí nǹkan kan, phone number ti wà, ẹ kàn jù má kò nídìí ẹ béèrè orúkọ mi, nǹkan báyìí báyìí níbi báyìí ládùúgbò báyìí, mo rò pé wọ́n ṣe bẹ́ẹ̀ gan lẹ́kọ̀ọ́ yìí.
wọ́n ṣe
Ẹ rí i pé ìwà àbàjẹ́ máa ṣe kí ni, ó máa di ohun àfìsẹ́yìn tẹ́gùn fi sọ ni.
lọlẹ̀. Ẹ ṣe.
Yes sir.
Àmàrí bá Nàìjíríà ò ní bàjẹ́.
Ẹ ṣé sir. Àmín.
Yes, good afternoon, sir. My name is okay, your question.
Sorry. What's your name?
My name is Obafunwa Anthony.
Obafunwa Anthony.
Anthony, yes, I'm a businessman.
Sir, with the situation on ground, Do you think our democracy is working?
Well, first of all, to speak about democracy, I think we should first ask ourselves what democracy is all about.
Okay.
They say democracy, government for the people, by the people, for the people. And when we talk about democracy, democracy should allow many of us as a citizen of this country, Nigeria, it should be a thing of joy because for many years we've been suffering in this country. We suffered under a particular government, and democracy came in. And when democracy came in, it's something we were all happy about. We were all full of joy. And what we expected from the so-called democracy is not what we are seeing right now. We are not really enjoying the dividend of democracy because all of us should be in a happy mood, happy moment. There should be so many opportunities and free things for we as a citizen of this country called Nigeria. But we are lacking so many things. The country is in pain.
What
The country is really, really in pain. We are suffering and we need a turnaround.
advice will you give our government?
Well, number one, I'm not a government person. But what I can only say right now is for the government to really have to put the people of the country, of this citizen, to put them in their hearts. They need to go out and see how so many Nigerians, so many of us are suffering. We are all suffering. We are really, really suffering. I can't start saying this is what the government should do. I guess they that want to be in power, they know that they are leading their leaders. They know that they are leading a particular group of people, which they know that they have aim and objective upon. And the real aim and objective are the things they really need to do for we people of Nigeria. They should think. They should think. They have advisors. They have people around them. They are in a position whereby they can lay nor touch their hand on anything and they get it for free. But they should also think of the common man who is out there. I guess that's all I can really say for now.
Okay, sir. Okay, sir. To the we public, because as you have said about democracy, and what's the meaning of democracy?
Yes.
It's not only government, it's government for the people and by the people. What are we, the public, doing to make the democracy work? And don't you think such all these atrocities that we are committing as the public, like kidnapping, pipe vandalizing, etc., don't you think it might stop the democracy to really work well?
To be honest, that's a good question. It is really, really disturbing. I won't advise any one of us to go into vandalizing of any property or to take any laws into their hands. It's totally wrong. Even God in heaven is not happy with us. We taking laws into our hands, thinking we can do anything because of the situation of the country at the moment. It's totally wrong. All I want us to do as a member of the country or as a citizen of the country, still, we still need to obey the rules and regulations, to abide by the laws of this our beloved country. Because I see this our country as a beautiful country. It's really, really a land of opportunities for so many of us. But so many of us are failing to realize that there are so much opportunities in this country. I, for one, I so much believe in this country. I so much believe in it. But people should stop Taking laws into their hands. It's very, very wrong.
Thank you very much.
Even with the situation of this country, you can still sit down and think, what can I do to bring me something, to fetch me something, to assist myself and my family? You can still do that as one. It is not by putting laws into our hands. It's so wrong. So I advise every citizen of this country to please desist from anything vandalizing or any bad thing. It will help so many of us. Instead, we should spend our time thinking of what we can do to help our situation.
Yeah, thank you very much.
Thank you too.
God.